Jí lówùrọ̀ yìí o. Igi igbó pa lọ́lọ́. Mo wá ṣe béèrè pé kí ló ṣẹlẹ̀ o. Wọ́n ní Daddy Adébíyí ló ṣọjọ́ ìbí. Àwọn nìran ó ṣe Ọlọ́run alààyè. Ẹni Ọlọ́run dá lọ́lá. Ẹni Ọlọ́run gbé gbogbo ìran Faith Tabernacle fún ní gbogbo àgbáyé. Prophet Ọlọ́run Fẹ́mi. Ẹ kú ọdún o. Daddy Adébíyí o, ẹ kú ọdún o. Bàbá bàbá gbogbo ayé, ẹ kú ọdún o. Àṣeyí ṣàmọ́dún o, fún ọ, Grace Papa o, ẹ kú ọdún o. Daddy Adébíyí o, ẹ kú ọdún o. Bàbá bàbá gbogbo ayé, ẹ kú ọdún o. Àṣeyí ṣàmọ́dún o, fún ọ, Grace Papa o, ẹ kú ọdún o. Ẹni lọ́lọ́ ṣòun nílò. Ènìyàn pàtàkì ló ń ṣe nǹkan pàtàkì nílé ayé. Prophet Adébíyí o, èmi bá ọ dúpẹ́ tọ́dún èní ṣojú ẹ̀mí rẹ̀, ẹ kú ọdún o. Daddy Adébíyí o. Ṣèbẹ́yìn lọmọ lọ́jọ́ ìbí èní tó ṣọdún mọ́dún. Apostle Adébíyí o. Bàbá náà bàbá, ẹ má mà ṣe bínú o. Ẹ bá máa bínú pé mo kéré jọjọ, mo pè yín lórúkọ. Ṣèbó kan náà fi ń pọba aládé o. Daddy Adébíyí o. Olùdásílẹ̀ ìjọ Faith Tabernacle ní gbogbo àgbáláyé. Ènìyàn ọ̀tọ̀ tọ́lọ́run gbé kalẹ̀ nílé ayé. Aláìlá o, mo bá ọ dúpẹ́ o. Torí oore ọ̀fẹ́ ńlá Ọlọ́run lèyí jẹ́. Ìmọ̀ yìí ṣagbára tàbí òye yìí, agbára Ọlọ́run ni. Ẹ bá ní ẹ wò ó. Bẹ́ẹ̀ bá ní ẹ wò bẹ̀rẹ̀ níbi tẹ́ tí ń bọ̀ nílé ayé. Mo mọ̀ pé kò sóhun tẹ́ fẹ́ sọ bí kò ṣe kẹ́ máa dúpẹ́ o. Mo ní ṣe bọ́pọ̀ lẹ́jọ́ bẹ̀rẹ̀ nílé ayé. Ọ̀pọ̀ ló ti kú o. Ọ̀pọ̀ ló tiẹ̀ ti jọ́lọ́run ní ìpè, wọ́n ti kọjá lọ. Ọ̀pọ̀ dẹ̀ tún wá ń bẹ láyé bí aláìsí o. Ṣèbọ́lọ́run ló ṣèyí ló dá yín sí láyé. Ó dẹ̀ ń ṣohun ìyanu, a bá ọ dúpẹ́ o. Gbogbo ọmọ tọ́lọ́run fún wọn. Gbogbo ọmọ tọ́lọ́run fún wọn ni wọ́n ní báwọn kí ọ. Ọpẹ́yẹmí Adébíyí, aya Ọlájídé. Olúwa pẹ̀lú mi Adébíyí o, aya Ọ̀nàbánjọ. Arẹwà Jésù ló ní báwọn kí ọ. Àbígbẹ̀yìn rẹ ló ní kí ọ. Ísírẹ́lì Adébíyí, ó ní àṣeyí ṣàmọ́dún láṣẹ Olódùmarè ọba. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run o. Wọ́n ní àṣeyí ṣàmọ́dún o. Wọ́n ní èyí ò ní jáṣe mọ́ láṣẹ Ọlọ́run ọba. Wọ́n fẹ́ tọ́ Ọlọ́run fẹ́ mi o. Ṣèbí kí lẹ́yìn ọgbà rẹ ló tún rán mi sí ọ. Aya rere lọ́ọ̀dẹ ọkọ. Òréńtẹ́ ni màmá jẹ́, òrékelẹ́ ẹwà, abiyamọ bọ̀jà.